Ìgbà pé ẹ̀yà script kìíní yẹn, màá béèrè lọ́wọ́ ẹ o, ǹjọ́ lẹ́nìkan tó ń fẹ́ o? Mi ì sọ pé bẹ́ẹ̀ ni o, àmúdà bẹ́ẹ̀.
Máa kó bá mi ní yàrá tí mò ń gbé, yàrá kan ní lóòótọ́, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ wà bẹ́ẹ̀.
Ìwọ ìyàwó, ọkọ rẹ pè ẹ́ ipe kó o máa bọ̀ wá fi yàrá kan tó ń gbé, ó ló ń sọ jáde yìí náà wáyé tó gbé aago ẹ̀, ṣó ò fẹ́ mọ́ ni? Ṣó ò fẹ́ mọ́ ni? Ọ̀rọ̀ ilé àlàpà ló sọ, ilé àlàpà kan lòún gbé. Ẹ̀yin wájú béèrè sí pé ǹjọ́ ti lẹ́nìkan tí ń fẹ́ sọ̀rọ̀ pó ti lẹ́nìkan tí ń fẹ́ ló mú wá sọ́dọ̀ yín ni, àbọ̀rọ̀ ìyàwó tí ń bẹ ní àkàtà Àgbàlá Gabriel tí ó sì padà wá bá òun. Àkàtà Àgbàlá Gabriel, ọ̀rọ̀ kan tó já sí wípé ó ń yà káàkiri ni. Ibi tá a tó já sí báyìí àti tó já sọ́dọ̀ àwọn human rights. Eléyìí ni ó jẹ́ lẹ́ẹ̀kejì tá a dá sí lórí ọ̀rọ̀ àwọn human rights. Àkọ́kọ́ dá sí kanjọ́ ní nígbà tí ọ̀gbẹ́ni Muyideen ń gba human rights lọ tó mẹ́jọ Alhaji Kọ́lá Olútù lọ́bẹ̀ àdẹ̀dá sí, ṣùgbọ́n látìgbà náà gbọ́ nǹkan kan mọ́ o. Èmi ò gbọ́, èmi ni o, èmi ò gbọ́ nǹkan kan mọ́. Ẹni tó bá gbọ́ nǹkan lórí ẹ̀, dákun, ẹ jẹ́ á gbọ́, ẹ lè bá mi comment. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan lórí ẹjọ́ tí Muyideen ń gbé lọ sí human rights lórí Alhaji Kọ́lá Olótù? Ẹni bá gbọ́, ó ní right láti test pé àmọ́ gbọ́ o, ibi báyìí ló dé o. Láìjọ́ táwa ti dá sí, tá a ti sọ view tiwa lórí ẹ̀, èmi ò rò pé èmi gbọ́ nǹkan kan mọ́ o. Èmi ò gbọ́ nǹkan kan mọ́ o. Nígbà tá a dẹ̀ tí wàá gbọ́ nǹkan kan mọ́ yẹn, èmi lérò wípé a ní láti tún padà sẹ́yìn lórí yìí mọ́. Èyí tá a tún wá gbọ́ tuntun míì tó tún wá dé ni àwa ń gbọ́ wípé ẹ má má bá mi léyàwó mi lọ, ẹ má má bá mi léyàwó mi lọ. Tọ́ lẹ́jọ́ tí a rò, tọ́ lẹ́jọ́ tí ẹ dá, ẹ má má bá mi léyàwó mi lọ. A máa fi àwọn orin díẹ̀díẹ̀ kún prógámù wa lé àárọ̀ yìí. A nílò lù sí o. Yọ̀tá a máa fi àwọn orin díẹ̀díẹ̀, a máa fi gbé lẹ́sẹ̀. Kamarudin Oyinka ọláwọn náà gbọ́ o, àgbọ̀ nǹkan kan. Ẹ jẹ́ bá mi share prógámù yìí. Ta ló mú orin tí mò ń kọ yìí? Ta lẹ́ni tó mú orin yẹn sẹ́nu? Kò kọ́ lórin, ọ̀rọ̀ ló sọ, àwọn alásọ̀dọ̀rin o. Òun náà ni ọ̀gbẹ́ni Muyideen, Muyideen alias Muyideen Àgbàlá Gabriel, bó ṣe sọ, bó ṣe pera ẹ̀ tó. Ẹ̀yin olóríire èèyàn, èèyàn mẹ́jọ péré ló bá wa ṣíà ẹ̀. Ayọ̀dèjì Abibullah Imam Ọládẹjọ Ọláwálé kí ó lérè awal, no problem. Èèyàn mẹ́jọ ló bá wa ṣíà prógrámù yìí. Àti kí àwọn èèyàn fún ìbẹ̀rẹ̀ 1446 Muharram nígbà tá a bẹ̀rẹ̀ program. Bàbá mi, bàbá wa Mọ́gàjí Ọládọ̀sù Adémọ́lá, you are welcome. Àwọn àlùfùlání gangan nu, ọ̀rọ̀ yóò ní dàrú. Mọ́gàjí wa tó ju ọba ìlú ibòmíì lọ, ojú òní tì yín sà, you are welcome sir. Èyí tá a tún wá rí tí mo fẹ́ kí gbogbo wa ká tún jọ gbọ́, Muyideen ló tún pariwo lọ sí àgbàlá Ọ̀dọ̀ human rights kò ní ẹjọ́ ẹni tó mú lọ bẹ̀. Òdodo lásán lè ní. Àwọn Yorùbá wọn ní ẹja dá ta saran fásaran, ẹja dá ti bóyá ṣèrò ní bóyá jèrò ní wọ́n sà máa ń wí. Ẹja dá ta saran fásaran, ẹja dá ti ajérò fájèrò, bóyá ṣèrò ní bóyá jèrò ní wọ́n sà máa wí bákan bákan. Á da gbogbo ẹ̀ fúnra wa lénìí. Á da ti Muyideen fún, á da ti ìyàwó ẹ̀ fún, á da tàgbàlá Gabriel fún, á da ti àwọn human rights tí wọ́n lọ sọ́dọ̀ wọn, á da ti wọn fún wọn. Mẹ́rin, ọ̀nà mẹ́rin lápín sí. Á da ti Muyideen fún, á da ti ìyàwó ẹ̀ fún, á da ti Àgbàlá Gabriel fún, á sì da ti àwọn human rights tí wọ́n lọ, á da fún wọn. Á ní bú wọn, á ní bà wọn lórúkọ jẹ́, á ní bà Muyideen lórúkọ jẹ́, á ní bà ìyàwó ẹ̀ lórúkọ jẹ́, á ní bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́, á ní bà human rights lórúkọ jẹ́. Á sọ òdodo látara ntẹ́yìn náà bá sọ láti sọ òdodo. Mo ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà eléyìí tí wọ́n ṣètò bí Muyideen ṣe di mùsùlùmí, bó ṣe di Islam, kọ́lọ́n bá wa san wọ́n lẹ́san olóore. Bismillah, ẹ jẹ́ agbéra ká máa lọ sọ́dọ̀ àwọn human rights. Haji Kasim Akínsànyà, you are welcome. Kí ló ṣẹlẹ̀? Ọ̀nà Òdodo TV, ẹ ti kúrò ń bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ ní human rights eléyìí tí a gbọ́ tí ọ̀gbẹ́ni Muyideen tó mú ẹjọ́ ìyàwó ẹ̀ lọ? Ẹjọ́, gbogbo ẹ̀yin alálùbáríkà èèyàn, ẹ bá wa ká lọ látara àwọn tó ṣẹlẹ̀ yìí. Bismillah. Àìgbọ́ o, kí ló dé? Kí ló sọ ohun yẹn? Sọ̀rọ̀ sókè, ẹ bá wa sọ̀rọ̀ sókè o.
Àáfàá ò kì í ṣe bàbá ọmọ.
Ah. Àgbọ̀hún bàbá, àgbọ̀hún Alhaji Muyideen mọ́ o. Alhaji wa Muyideen. Ah. A gbọ́ torí ká lè gbọ́ náà la fi wá. Fídíò tá a fẹ́ play rèé o.
Orúkọ mi ni Muyideen Àgbàlá Gabriel. Kókó tí mo fẹ́ sọ nípa
Àgbàlá Gabriel yẹn sọ ní ìwúrí.
Ẹ ní di fídíò ẹ̀.
Human rights office ni.
Ok.
Àgbàlá Gabriel kọ́ ni surname mi, bọ́ orúkọ tí gbogbo ayé mọ̀ mí sí pé Muyideen Àgbàlá Gabriel.
Ṣe rí bàbá human rights tó béèrè béèrè yẹn, ṣé mo like ọ̀rọ̀ tẹ́ béèrè yẹn. Nígbà tí ó dárúkọ ara ẹ̀, ó lórúkọ òun ni Muyideen Àgbàlá Gabriel. Ẹnìyẹn wá ń béèrè pé ṣé Àgbàlá Gabriel ní surname ẹni? Irú èmi ń sìn, èmi ń jẹ́ Ahmed Ọlánrewájú Elfulani, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn náà ń jẹ́ orúkọ Muyideen. Muyideen kíni? Ó ní Muyideen tí gbogbo ayé mọ̀ sí Muyideen Àgbàlá Gabriel. Wọ́n dẹ̀ béèrè wípé ǹjẹ́ Àgbàlá Gabriel ní surname ẹ? Wọ́n béèrè bẹ́ẹ̀, èsì wo ló fún wọn? Kí ló dé báyìí?
Ok, now kí ni ẹ wá fẹ́ sọ ní pàtó ní alẹ́ yìí fún wa?
Kókó tí mo fẹ́ sọ nípa
Ìjà alẹ́ tiẹ̀ ló lọ.
Nípa ọ̀rọ̀ ìyàwó mi.
Kí lorúkọ ìyàwó yìí yẹn?
Ìbùkún Olúwa Muyideen.
Kí lẹ fẹ́ sọ fara yín nípa rẹ̀?
Kókó tí mo fẹ́ ṣàlàyé lórí ọ̀rọ̀ ìyàwó mi lálẹ́ ni pé irú ọkàn ìyàwó mi nígbà tí mo kúrò ní Àgbàlá Gabriel níjọ́ náà lọ, tí Alhaji Oríyọmí tí wọ́n mú mi lọ bá Pastor Àgbàlá Gabriel lọ́jọ́ náà lọ láti settle matter tó wà láàrin mi àti Àgbàlá Gabriel. So because wọ́n fẹ́ Alhaji Oríyọmí fẹ́ settle matter yẹn pé kí n padà sí Àgbàlá Gabriel padà níjọ́ náà lọ. Àmọ́ ẹ pa o, aṣọ òbọ̀ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà, kò possible.
Sorry, ẹ dákun, mo fẹ́ kí gbogbo àwa tí a bá wà lórí program yìí, àwọn onílàákàyè èèyàn la pọ̀ lórí bí àwa tí a lè digest ọ̀rọ̀ gidi la wà ń bí. Àwa ò kí ń ṣalábòsí lórí platform yìí. A sọ bó ṣe rí. Níjọ́ tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n mú Muyideen lọ, according to bó ṣe sọ tí gbogbo wa dẹ̀ rí fídíò yẹn, wọ́n mú lọ láti lọ parí ìjà pẹ̀lú Àgbàlá Gabriel níjọ́ náà. Tẹ́ ẹ bá gbàgbé fídíò yẹn, fídíò yẹn la ti rí wípé wọ́n ní kí Muyideen bọ́ṣọ. Fídíò yẹn la ti rí wípé wọ́n sáìn ìwé ilé Muyideen tí wọ́n dẹ̀ gbé fún Muyideen, tí wọ́n ní kí ìyàwó ẹ̀ sáìn, tó ní kó fọ́n fún ní báírò. Ẹ má gbàgbé, ẹ dákun o. Wọ́n fún ní pen níjọ́ náà, wọ́n ní kó fún ìyàwó ẹ̀. Ńgbà tó ń sáìn tán, wọ́n ní kí ìyàwó ẹ̀ sáìn. Ẹni tó bá rántí, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ìyàwó ẹ̀ yẹn sáìn? Mo ní di comment yín o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ní di comment yín nípa ọ̀rọ̀ ìwé ilé yẹn. Nígbà tó dọ́dọ̀ Àgbàlá Gabriel lọ́jọ́ náà, wọ́n náà dáwọ́ ilé ẹ̀ padà fún un náà, tó dẹ̀ mú àwọn deed of agreement and assignment yẹn tó mú jáde, tágbàlá Gabriel sign. Wọ́n ní kí Muyideen náà sign, ó sign. Wọ́n ní kó fún ìyàwó ẹ̀ ní báírò yẹn, pen, kó náà sign. Mi wá mọ̀ o, ìmọ̀ o, èmi lè má rí o. Ṣé ìyàwó ẹ̀ yẹn sign? Hasan Ọmọlára Lawal, wọ́n ní ìyàwó ẹ̀ sign. Ẹ jọ̀ọ́, ṣé ìyàwó ẹ̀ yẹn sign lọ́jọ́ yẹn? Ẹ má jẹ́ kí n tí ì sọ, èmi lè má observe ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun. Ọjọ́ ìní kò kí n ṣọjọ́ tí network máa ṣe játijàti o. Network, ẹ jọ̀ọ́, má bínú. Ṣé òun fi password yìí ṣe exam ni? Òun fi ṣe exam ló fi connect àmọ́ laptop yẹn. Tó o bá pass náà pé password mi ló ń lò. Òun rẹ́rìn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi share ẹ̀. Níjọ́ náà tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n mú ẹ lọ, torí ariwo ìyàwó mi máa bọ̀ ńlé, ìyàwó mi máa bọ̀ ńlé, ìyàwó mi máa bọ̀ ńlé là ń gbọ́ báyìí o. Àgbàlá Gabriel sign, ìwọ sign, wọ́n ní kí ìyàwó rẹ̀ sign. Èmi rántí ń jọ́ náà o, mi wá lè sọ bóyá fídíò mi tún padà jáde o. O aláwọ̀ ìyàwó ẹ̀ kó sign lọ́jọ́ yẹn o. Ó dàbí ẹni pé ǹjẹ́ Alhaji Oríyọmí Hamzat kan ló bá sign? Ó dàbí Alhaji Oríyọmí Hamzat ha Muyideen sọ pé kí Alhaji Oríyọmí Hamzat kan sign fóun. Good. Ẹ má bá mi di àwọn point yẹn mọ́lẹ̀ o, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin onílàákáyé èèyàn, òdodo làwọn ò sọ níbí. Ẹ má gbàgbé, àdá ti Àgbàlá Gabriel fún, àdá ti Muyideen fún, àdá ti ìyàwó ẹ̀ fún, àdá ti àwọn human rights, torí mi observe àwọn nǹkan kan nínú àwọn interview tí wọ́n ṣe ìyẹn, tèmi ò dẹ̀ ní fọwọ́ bo òdodo mọ́lẹ̀ tí màá dẹ̀ sọ jáde. Ẹ jẹ́ à continue.
Kéèyàn tó sọ pé òun tó fẹ́ máa gbé ibẹ̀, mo fi decide sọ́kàn pé mi ò lè gbé ní àkàtà Àgbàlá Gabriel mọ́. Ilé mi tó wà bẹ́ẹ̀, mi ò lè gbé níbẹ̀ mọ́. Ilé mi sì wà bẹ́ẹ̀.
Sorry, sorry, ilé rẹ tó wà ń bẹ̀, o ò lè gbé níbẹ̀ mọ́.
Kílé yẹn yìí wà ń bẹ̀. Ẹ bá mi di point yẹn mọ́lẹ̀ o. Ilé mi tó wà lórí tí wọ́n kọ́ fún mi lọ́dọ̀ Àgbàlá Gabriel, mi ò lè gbé níbẹ̀ mọ́, kílé mi sì wà ń bẹ̀. Good point.
Mo ní àǹfààní láti kúrò bẹ́ẹ̀ láti gbé ẹ̀mí mi sá.
Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ nígbà tí
Kókó tó wá ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ìgbà tí mò ń kúrò ní Àgbàlá Gabriel jọ náà lọ́hùn, ìyàwó mi bẹ̀rẹ̀ sí ní sunkún pé kí n má lọ, kí n má kúrò lágbàlá Gabriel, mi jẹ́ kúrò. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ mi lóòótọ́ àti lódodo, èmi ò kọ́ ẹ o, ìyàwó mi sì ní ẹ lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, ìyàwó mi sì ní ẹ, torí pé for better for worse ni marriage náà ṣe, ìgbéyàwó olórùka ni. Mi ò kọ́ ẹ níyàwó, ṣùgbọ́n tó bá yẹ pé ìwọ ṣiṣẹ́ náà láti máa continue láti máa jẹ́ ìyàwó mi lọ, bí ìgbẹ́ bá fà ìkara wọn àtẹ̀lé ni o, bí mo ṣe ń lọ yìí.
Okay, sorry, sorry.
Orí àkìtàn.
Sorry. Gbogbo eléyìí tó ń sọ yìí nísìn, a ò rí yẹn nínú fídíò. Ohun tá a rí nínú fídíò ni wípé kódà Alhaji Oríyọmí Hamzat, Alhaji insist lọ́jọ́ yẹn pé rárá o, máa bọ́kọ̀ rẹ lọ, àbí tó yóò dàbí ẹni wípé yẹ́wọ́ mi gẹ́ẹ̀tì àárín yẹn dáadáa, ó dàbí ẹni pé ó tún fẹ́ máa tẹ̀lé Alhaji Oríyọmí Hamzat lọ. Alhaji Oríyọmí Hamzat ní rárá. Mo sáà rí i pé ìyàwó ń kúnlẹ̀, ó ń sunkún, ó ń bẹ̀bẹ̀ tí Muyideen fi kúrò ní vicinity yẹn níjọ́ yẹn. Muyideen jẹ́ oyé wa níṣẹ́ pé òun sọ fún ìyàwó òun o, bí ìgbín bá fà, ìkara wọn á fà tẹ̀lé o. Ibi tóun bá ń gbé ni ó jẹ́ káwọn jọ máa gbé o, kódà kó jẹ́ orí àkìtàn. Muyideen sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀: ìwọ ìyàwó mi, jáàjọ máa lọ o, kódà kó jórí àkìtàn ni mo fẹ́ lọ máa gbé, torí pé for better for worse ó ní ìgbéyàwó tá a ṣe, ìgbéyàwó olórùka òun la ṣe. Sorry o. Fídíò yìí o.
Títí wà níwájú Ọlọ́run fún mi.
Sorry, máa padà síta fún fídíò yìí dáadáa. Èmi náà mo rí fídíò yẹn lórí péèjì ẹnìkan ni.
Tí woman yìí sọ.
Sorry. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń wọlé sí orí ètò yìí, mo fẹ́ kẹ́ bá mi share program yìí dáadáa. Láàárọ̀ yìí, a máa ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí fúnra wa, káwa náà ká gbọ́. Àwọn kan kọ síbẹ̀ pé ẹni tó bá rántí bí sì yẹn ṣe ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment. Wọ́n níyàwó ń plead lọ́jọ́ yẹn pé kí ọkọ òun jọ̀ kó má fi Àgbàlá Gabriel kalẹ̀. Ó dà parí fídíò yẹn, àrí tíyàwó yẹn ń kúnlẹ̀ pé àdákùn, tó ń sunkún ńjọ́ náà, àdákùn. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní fídíò yẹn lọ́wọ́, ẹ bá mi send ẹ̀ sórí WhatsApp 08033512189. Ẹni Ọlọ́run bá ní ó ní lọ́wọ́ báyìí, 08033512189, 08033512189. Ẹni bá ní lọ́wọ́. Mo rí, mo rántí pé ìyàwó yẹn ń kúnlẹ̀ lọ́jọ́ yẹn tí ń sọ pé kó jọ kó má fi ibẹ̀ yẹn sílẹ̀. Ké Muyideen dẹ̀ ti jó yé wa pé aṣọ ò bọ́mọ yẹ mọ́ o, ọmọ yẹ ti rìn òhò wọjà. Aṣọ ò bọ́mọ yẹ mọ́ o, òun ò gbébẹ̀ yẹn mọ́ sẹ́. Sorry, òun ò gbébẹ̀ yẹn mọ́. Wọ́n yìí dẹ̀ force yẹn débi téèyàn ò bá gbé. Òun ló mọ tó rí tí ò fi gbébẹ̀ mọ́. Òdodo lásán bí láàárọ̀ yìí.
Kan tí àáfàá Muyideen tún sọ.
Okay.
Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́jọ́ náà lọ láti settle Matter tó wà.
Ẹ jẹ́ á máa gbọ́ lọ láti bí.
So because wọ́n fẹ́ àyè Oríyọmí fẹ́ settle matter yẹn pé kí n padà sí Àgbàlá Gabriel padà.
Àti kọjá bí.
Àmọ́ marriage náà ṣe ìgbéyàwó olórùka ni.
Good.
Mi ò kọ̀ ẹ́ níyàwó, ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwọ ṣiṣẹ́ náà láti máa continue láti máa jẹ́ ìyàwó mi lọ, bí ìgbẹ́ bá fà ìkara wọn àtẹ̀lé ni o. Bí mo ṣe ń lọ yìí, anywhere àti mo rí kí lọ máa sùn yìí, bá lọ máa sun orí àkìtàn, ẹ̀tọ́ ẹ̀ ni láti tẹ̀lé mi lọ sí anywhere tí mo bá lọ. Ìyàwó mi dẹ̀, ó dẹ̀ refuse, ó kọ̀ láti tẹ̀lé mi jọ́ náà lọ. Ó jẹ́ kó yé mi wípé ẹ owó lè padà sí àárọ̀ o, owó lè lọ máa sọ orí àkìtàn o, ibo ni mo fẹ́ lọ máa sùn? Mo ṣe lọ láì mọ̀ yìí pé ẹ àtòrí kan ṣe kan lọ́gbọ́n lọ́hùn èrò ọkàn ìyàwó.
Sorry, my brother. Ìyàwó ẹ sọ pé mi ò lè padà sí square one kí n tó padà bá lọ sórí àkìtàn. Orí àkìtàn, ẹ bá mi dé point yẹn mọ́lẹ̀ o. Ṣé wọ́n ń sun orí àkìtàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹ bá mi dé point yẹn mọ́lẹ̀. Ìyàwó sọ pé òun ò lè padà. Ó wá ní èrò ọkàn ìyàwó òun ni wípé kò mọ̀ pé àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run ọba.
Ni pé bí mo ṣe ń lọ, máa lọ máa sun abẹ́ gádà. Ètò tó sì ti wà níwájú Ọlọ́run fún mi bí mo ṣe kúrò lágbàlá Gabriel jọ náà lọ ni wípé ilé tí màá lọ máa sùn, òun Ọlọ́run ti pèsè rẹ̀ lẹ̀.
Ẹ bá mi dé point yẹn mọ́lẹ̀, torí gbà tá a bá súnmọ́ wájú, á tún padà padà síbi ọ̀rọ̀ yìí. Ètò ti wà níwájú Ọlọ́run fún Mr. Muhyiddin wípé ilé tí ó máa sùn, Ọlọ́run ọba ti pèsè ẹ̀ kalẹ̀ fún òun. Ètò ti wà níwájú Ọlọ́run ọba fún òun wípé ibi tóun ó máa sùn, ó ti wà ńlẹ̀. Ẹ má jà túbẹ̀ yẹn wò. Arákùnrin yìí ti wà well prepared. Tóun ò bá ti kú lágbàlá Gabriel, ó níbi tóun lọ. Ètò yẹn ti wà ńlẹ̀ kalẹ̀ fóun, ilé ti wà ńlẹ̀ kalẹ̀ fóun. Ó wá lè jẹ́ mansion o, ó lè jẹ́ duplex o, ó lè jẹ́ four bedroom flat o, kódà ó lè jẹ́ yàrá kan, but ètò ti wà ńlẹ̀ fún.
Fún ìyàlẹ́nu ńlá, mo ráàánú gbà lọ́wọ́ àwọn kan. Wọ́n gba yàrá kan fún mi, wọ́n rent yàrá kan fún mi níjọ́ náà lọ pé àpò lè máa sùn abẹ́ gádà, jẹ́ àgbà yàrá kan ìfọ̀ ẹ̀ kó máa sùn bẹ́ẹ̀ lọ, kó máa gbé bẹ́ẹ̀ lọ. So mo wá fi dá ìyàwó mi lójú ní wákàtí àti àkókò yìí pé àtijọ́ tí mo ti kúrò ní.
Alàgbà, ẹ tó kúrò mẹ́yìn.
Yes sir.
Ǹjẹ́ kó tó di pé Pásítọ̀ Àgbàlá Gabriel
Yes sir.
Sorry, brother mi, ẹ máa gbọ́ ìbéèrè tí ẹni tó ń jẹ́ human rights yìí tó máa béèrè lọ́wọ́ Muyideen o. Jẹ́ kí n padà sẹ́yìn díẹ̀.
Òun Ọlọ́run ti pèsè rẹ̀ lẹ̀. Fún ìyàlẹ́nu ńlá, mo ráàánú gbà lọ́wọ́ àwọn kan. Wọ́n gba yàrá kan fún mi, wọ́n rent yàrá kan fún mi níjọ́ náà lọ pé àpò lè máa sùn abẹ́ gádà, jẹ́ àgbà yàrá kan ìfọ̀ ẹ̀ kó máa sùn bẹ́ẹ̀ lọ.
Ṣe gbọ́? O lè máa sun abẹ́ gádà.
So mo wá fi dá ìyàwó mi lójú ní wákàtí àti àkókò yìí pé àtijọ́ tí mo ti kúrò ní.
Alàgbà, ẹ tó kúrò mẹ́yìn.
Yes sir.
Ǹjẹ́ kó tó di pé Pásítọ̀ Àgbàlá Gabriel wọ́n pè yín lọ sí ọ̀dọ̀ wọn?
Yes sir. Yes sir.
Ǹjẹ́ ti ṣé abẹ́ bíríìjì ni ẹ̀ ń sùn kó tó di pé ẹ lọ? Torí ọ̀rọ̀ abẹ́ bíríìjì àwa gbọ́ nísìn tó ti adé pé ìyàwó yọ̀ọ̀ta statement pé ẹ padà sí abẹ́ bíríìjì. Ṣé inú ilé lẹ̀ ń sùn tẹ́lẹ̀ ní àbí abẹ́ bíríìjì lóòótọ́?
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Mi ì fìgbà kankan sún abẹ́ bíríìjì rí kó tó di pé Àgbàlá Gabriel wá mú mi ní express. Báyìí.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe ní express táwọn amòye?
Ẹ ṣe, chájà ni mo ń tà express.
Ṣe àgbẹ̀ Muyideen ti clear ara ẹ̀ ń sìn? Muyideen sọ wípé ẹni tó ń béèrè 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 pé à ń gbọ́rọ̀ abẹ́ bridge, à ń gbọ́rọ̀ abẹ́ gádà, ǹjọ́ o ti fìgbà kankan sun abẹ́ bridge rí? Muyideen sọ wípé òun ò fìgbà kankan sun abẹ́ bridge rí. Express ní Àgbàlá Gabriel ti mú òun. Ẹ padà lọ wo ọ̀pọ̀lọpọ̀ fídíò Muyideen níbẹ̀rẹ̀, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní raise owó fún Muyideen. Muyideen sọnú àwọn ọ̀rọ̀ yẹn: "Ha, ẹ ṣe mí lóore, èmi tí mi ò nílé, tí mi ò lọ́nà, tí mi ò níbì kankan." But Muyideen ti jó yé wa nísìn wípé Òun ò fìgbà kankan sùn abẹ́ bíríìjì rí o. Ó níbi tí òun ń sùn o, ibi tó wá ń sùn yẹn láwa mọ̀ báyìí.
Nínú Go Slow Express nígbà yẹn, inú ilé kan náà ni mo lè sùn gbà yẹn.
Ṣé gbọ́?
Ó tiẹ̀ jẹ́ pé inú ilé àlàpà nílé náà tí mo sùn gbà náà lọ.
Muyideen jẹ́ oyé wa ń sọ pé ilé àlàpà lòun ń sùn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé Muyideen ń sùn abẹ́ bíríìjì, ó ń sùn abẹ́ gádà, Muyideen ti debunk ẹ o. Ó lóun ò sùn abẹ́ bíríìjì rí o, òun ò dẹ̀ sùn abẹ́ gádà o. Ilé àlàpà òun lòun ń sùn o. Òun kàn ló ń tajà ní express ni o. Àwọn èèyàn comment, mi ò rí comment àwọn èèyàn mọ́. Ṣé ẹ̀ ń tẹ̀lé wa? Masha Allah. Ṣé ẹ̀ ń tẹ̀lé bó ṣe ń lọ? Allahu Akbar. Mo ń bọ̀. Mo kí Honourable Alex Bankole, our incoming governor. You are welcome, sir. Ṣé ti wà ní Canada ní abẹ́ ìwà Nàìjíríà? Yeah. Muyideen ò sùn lábẹ́ gádà rí o. Ilé àlàpà ni Muyideen sùn o. Ètò sì ti wà ńlẹ̀ fún Muyideen páwọn ẹni Ọlọ́run kan ti gbalé kalẹ̀ fún Muyideen pé bóun ṣe ń kó lọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn o. Ìyàwó rò pé bóyá pé abẹ́ gádà. Muyideen ló sọ pé abilé àlàpà tóun ti ń gbé lòun wá padà sí. Ìyàwó rò pé òun ò rọmọ lọ sùn abẹ́ gádà láláì mọ̀ pé tò ti wà ńlẹ̀ fóun tóun ti rí ilé gbà táwọn kan ti gbalé kalẹ̀ fóun. Màá pè yín padà sà, mo wà lórí program sà, màá pè yín padà sà.
Inú ilé sì ilé sì ní ilé jẹ́.
Má bínú, já padà sẹ́yìn díẹ̀.
Tí mo ṣe mo dúpẹ́, ẹ ṣe mo dúpẹ́. Mi ì fìgbà kankan sún abẹ́ bíríìjì rí kó tó di pé Àgbàlá Gabriel wá mú mi ní express. Báyìí.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe ní express gbà wá mú yín?
Ẹ ṣe chájà ni mo ń tà l'express nínú Go Slow Express nígbà yẹn. Inú ilé kan náà ni mo lè sùn gbà yẹn. Bó tiẹ̀ jẹ́ pé inú ilé àlàpà nílé náà tí mo sùn gbà náà lọ. Inú ilé àlàpà ni inú ilé sì ilé sì ní ilé ń jẹ́.
Àbí?
Ilé ní ilé ń jẹ́. Inú ilé tí mo sùn gbà náà ṣe jẹ́.
Ẹ sáà sun ilé kan nígbà yẹn.
Ilé náà sá.
Ẹ sun ilé kan.
Ẹ fi gbà kankan sùn abẹ́ bíríìjì.
Rí.
Rí.
So ṣé ẹ ti ní ẹnìkan tẹ́lẹ̀ tó yẹ pé ẹ ti propose rí?
Ah, kò lè burú,
Kó tó rí pé mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Mo fẹ́ pé
Mr. Ẹni tó interview human rights, ẹ̀yin ò lẹ́tọ̀ àti béèrè yìí ò mọ̀. Ẹ má bínú sá o, mi kọ́ yín ṣẹ́ yín o. Ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn ti jẹ́ kó yé wa bí ẹni pé ẹ ya script ni, bí ẹni pé ẹ ya script gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mọ̀ bóyá ẹ kíyè sáàrin yẹn o. Ẹni tó ń béèrè béèrè sọ wípé ǹjẹ́ ẹ ti lẹ́nìkan tẹ́ ń propose tẹ́lẹ̀? Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ló mú wá fún yín. Ó dẹ̀ ti sọ nú ọ̀rọ̀ pé fún yín pé ìyàwó òun olórùka làwọn jọ ṣe. Ẹ gbọ́ mi yé? Ẹ̀yin ò tó wá nígbà pé ẹ ya script kìíní yẹn, màá béèrè lọ́wọ́ ẹ o, ǹjẹ́ o lẹ́nìkan tó ń fẹ́ o? Mi ò sọ pé bẹ́ẹ̀ ni o, àmúdà bẹ́ẹ̀. Àmúdà bẹ́ẹ̀. Mi ì sọ pé bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ẹ dákun, ẹ gbọ́ mi o, ṣùgbọ́n ó jọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ilé àlàpà ló sọ, ilé àlàpà kan lòún gbé. Ẹ̀yin wájú béèrè sí pé ǹjọ́ ti lẹ́nìkan tí ń fẹ́, sọ̀rọ̀ pó ti lẹ́nìkan tí ń fẹ́ ló mú wá sọ́dọ̀ yín ni, àbọ̀rọ̀ ìyàwó tí ń bẹ ní àkàtà Àgbàlá Gabriel tí ó sì padà wá bá òun. Ẹ bá mi di pọ́ìntì yẹn mọ́lẹ̀ yín èèyàn.
Tí bá fi yín ní kẹ́ ẹ dáhùn. Nígbà
Ilé kan náà ni mo lè sùn gbà yẹn.
Ẹ já padà sẹ́yìn díẹ̀.
Inú ilé àlàpà nílé náà tí mo sùn gbà náà lọ. Inú ilé àlàpà ni inú ilé sì ilé sì ní ilé ń jẹ́. Ilé ní ilé ń jẹ́. Inú ilé tí mo sùn gbà náà ṣe jẹ́.
Ẹ sáà sun ilé kan nígbà yẹn.
Ilé náà sá.
Ẹ sun ilé kan.
Ẹ fi gbà kankan sùn abẹ́ bíríìjì.
Rí.
Rí.
So ṣé ẹ ti ní ẹnìkan tẹ́lẹ̀ tó yẹ pé ẹ ti propose rí?
Ah, kò lè burú,
Kó tó rí pé mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Mo fẹ́ pé ìbéèrè tí bá fi yín ní kẹ́ ẹ dáhùn.
Ok sir.
Because ibi tẹ́ ẹ wà yìí, àwa ò lè fẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ kan tí wàá di pé bóyá ọ̀rọ̀ yẹn kò ní bá òfin mu.
Àbí ó ṣàkóso ìlànà òfin tí wọ́n farabalẹ̀ kì í torí ẹ̀ mo fi interview yín tí mi sọ pé kẹ́ ẹ máa sọ ọ̀rọ̀ lọ.
Àbí?
Now, kó tó di pé pásọ Àgbàlá Gabriel wọ́n mú yín lọ sọ́dọ̀ tẹ́ ẹ padà ẹ̀yàwó ní ibẹ̀, ǹjẹ́ ẹ ti ní ẹnìkan tó yẹ pé ẹ kúrò kúrò sórí pé ẹni ẹ̀ fìgbà kan sùn abẹ́ bíríìjì rí, ẹ̀yin náà nílé tẹ̀ ń sùn, tẹ̀ sì ń tẹ̀ ń jẹun, tẹ̀ ń mu, tẹ̀ ń wẹ̀, tó wà conducive fún yín at your level but at that particular time? Now, ṣé ẹni ẹnìkan tẹ̀ ń fẹ́ rí, tẹ̀ ti fẹ́ rí, àbí tẹ̀ ń fẹ́ lọ́gbà yẹn, àbí bí ẹnìkan tó yẹ pé ó wà ní kíní fún yín?
Wọ́n ní o dákẹ́ fóríà ó yà.
Níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo ní àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà.
Ah, Muyideen.
Mo ní àfẹ́sọ́nà tí mo
Muyideen, ah, ló ń parọ́ o. Nígbà tó mọ̀ pé o láfẹ́sọ́nà tó ń fẹ́ nígbà yẹn, o ní àfẹ́sọ́nà tó ń fẹ́ nígbà yẹn, according to bó ṣe sọ yìí, ah, ló kò rí bẹ́ẹ̀ o. Pẹ̀lú fídíò táwa rí lákọ̀ọ́kọ́ ń jẹ́ tọ́kọ́ wá mú ẹ lábẹ́ bírí lẹ́yìn ní express, sorry, tọ́ wá mú ẹ lẹ́xpress tá a rí ẹ. Ah.
Kò lè burúburú.
Sorry, má bínú, brother mi. Ah, o láfẹ́sọ́nà tó ń fẹ́ nígbà yẹn, mi get ẹ o. Bọ́tà gbọ́ fídíò tó sọ pé ò lẹ́nìkan, ẹbí kọ ẹ tì, ará kọ ẹ tì, ha, ẹ sọ mí dé èèyàn, ẹ sọ mí dolóríire, ha, àwọn ẹbí mi, àwọn ará mi. Ó rí gbọ́ lórí àwọn fídíò táwa rí pé kódà mo ṣe wà yìí, ọmọ ó sọ pé kò ní burúburú láyé kó má kọ ẹnìkan. Wọ́n ní à kódà mo wá lẹ́nìkan tí mò ń fẹ́ nígbà yẹn, pẹ̀lú condition tá a rí lọ́jọ́ náà lọ́hùn-ún. Mi ì dẹ́bi o, mi ò dẹ́ lẹ́bi o, mi ò sọ pé bẹ́ẹ̀ ni o, mi ò ní bẹ́ẹ̀ kọ́ o, but no wẹ́ gbogbo ohun tó pamọ́ láàrin yìí ò ní kedere báyìí ni níwájú Ọlọ́run. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ẹ̀sà kò lè burúburú kọ́mọ kẹ̀kẹ́ kan máa ní. Mo ní àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà náà lọ. Àmọ́ búra tí Àgbàlá Gabriel ti mú mi kúrò ní ẹ̀ tí ó ti mú mi kúrò lẹ́sìpẹ́sì gbà náà tí mo ti wà ní àkàtà Àgbàlá Gabriel ní chọ́ọ̀chì wọn. Mi ò láǹfààní àti padà lọ mú àfẹ́sọ́nà tí mo fẹ́ gbà yẹn. Mi ò láǹfààní àti padà lọ mú.
Subhanallah.
Nígbà tí mo dẹ́
Ẹ máa gbọ́.
Ẹ láǹfààní àti lọ mú.
Yes, sir.
Kí ló fà tẹ́ ẹ̀ fi láǹfààní àti lọ mú? Ṣé torí pé ẹ ti débẹ̀ yẹn, tẹ̀lé rí pé ẹ̀ gbádùn bẹ̀ ló fi fà tẹ́ ẹ̀ fi lọ mú, àbí kí ló ṣẹlẹ̀ gangan tẹ́ ẹ̀ fi lọ mú ẹni yẹn?
Ìdí àti ìfi láǹfààní àti lọ mú àfẹ́sọ́nà mi yẹn gbà yẹn ni pé Àgbàlá Gabriel jẹ́ kó yé mi wípé tí mo bá ṣe tán láti fẹ́ yàwó, wípé inú chọ́ọ̀chì òun náà ni mo ti gbọ́dọ̀ mú ìyàwó tí mo bá máa fẹ́.
Very good, good, good. Ẹ̀yin èèyàn onílàkà yẹ̀dá lágbàáyé, gbogbo ẹ̀yin olóríire èèyàn tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní mọ sàárì ọmọ. Ẹja yànnà náà òdodo ọ̀rọ̀ láàrin yìí. Ó ní àfẹ́sọ́nà tó ń fẹ́, ó wá dọ́dọ̀ Àgbàlá Gabriel, ẹni tó human rights ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé wáyìí tó padà lọ mú àfẹ́sọ́nà ẹ̀? Ṣé torí pé o ti dọ́dọ̀ Àgbàlá Gabriel, òun ti rí gbádùn bẹ́ẹ̀ ní òjò padà lọ mú àfẹ́sọ́nà ẹ̀? Ó sọ wípé Àgbàlá Gabriel sọ wípé tó o bá ṣe tán àti fẹ́ yàwó, tó o bá ṣe tán àti fẹ́ yàwó, o ò lè fẹ́ nìkankan níta o ju ọmọ àjọ òun lọ o. Ẹ jẹ́ àgbà pé bó ṣe rí nù. Ẹ jẹ́ àgbà pé n tó sọ yẹn ó rí bẹ́ẹ̀. O lè ní máa ń ṣe bó ṣe ṣe o. O ò dẹ̀ ní true love. Òdélé alámàlà túyẹ̀rì ètè ló máa ń ṣe bó ṣe ṣe o. O torí pé wọ́n ti fẹ́ kọ́lé fún ọ. Ìyàwó kọ́ ló kọ́kọ́ síwájú níjọ́ tá àkọ́kọ́ rí ẹ o. Ní tá àkọ́kọ́ rí pẹ̀lú rẹ ni pé wọ́n gbé ẹ wá, wọ́n rèsì owó fún ẹ. Ìyàwó kọ́kọ́ ló kọ́kọ́ síwájú According to àwọn fídíò táwa rí o, ìyàwó kọ́ ló kọ́kọ́ síwájú. Akọ́kọ́ raise owó, kọ́kọ́ raise owó fún ẹni. After àgbà tán raise owó fún ẹ tán nílé tẹ̀lé. Àdẹ̀wò interview tí ó ṣe lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat tó ń sọ ń bẹ̀ wípé Àgbàlá Gabriel ò force ẹ kó o fẹ́ yàwó rẹ o. Ṣe ẹ tún script yẹn, ṣe ẹ tún ya fọ́tò yìí náà ni? Ṣe ẹ tún ya script yẹn náà ni? No, ìyàwó kọ́ ló kọ́ síwájú o. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá já sí pé bó ṣe sọ yẹn ni, Àgbàlá Gabriel wá sọ fún ẹ wípé o lẹ́tọ̀ọ́ àti fẹ́ni tí ó ń bẹ jìyà l'express, àfẹ́sọ́nà rẹ, fiancé rẹ tó ń bẹ jìyà l'express, tó mọ condition tó wà ń gbà yẹn, tó dẹ̀ jásí pé kò ní burúburú láyé kó má kó ẹnìkan, tó wá kó ẹnìyẹn mọ́ ẹ, ó wá torí pé gbowó fún ẹ, ó torí pé kọ́lé fún ẹ, ó dẹ̀ já ẹnìyẹn sáyọ ọlọ́pọ́n, ó wá fẹ́ yàwó tuntun. Please, am I communicating? I don't know. Bóyá àwọn èèyàn ro, wọ́n rò bí mo ṣe rò ó. Mi ò bóyá àwọn èèyàn, bóyá ẹ rò bí mi ṣe rò ó. Ẹnìyẹn náà wàá pariwo síta, ẹni tí ò ní burúburú láyé kó má kọ ẹnìkan, kò wá lẹ́bí, kò lọ ẹrẹ tí wọ́n gbá ọkọ rẹ tó ń bá jìyà tẹ́ẹ̀jọ́ ń gbélé àlàpà, ó mà láti dá lọ́la yìí, ó mà ní wọ́n ti kọ́lé fún yìí. Ah, no, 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 ó mà lọ́lọ́ ti ṣe kinní fún yìí. Ah, ó wá torí wọ́n kọ́lé fún ẹ, ó torí pé wọ́n rajà sí ṣọ́ọ̀bù fún ẹ, Àgbàlá Gabriel díẹ̀ fún ọ níyàwó kó lọ́fẹ̀ẹ́. O fẹ́ lùsí owó, o fẹ́ lùsí ilé, o fẹ́ lùsí gbogbo ohun mèremère, o dẹ̀ pa ìkúrẹ́ alábàákú ẹ̀wà àkọ́kọ́, ó pa yẹn tì. No, ní ìyàwó àwa bá rojọ́, ìyàwó àwa kọ́ ló máa dá o. Continue. Tó bá jásí pé bẹ́ẹ̀ ni Àgbàlá Gabriel wá sọ wípé àfi dandandandandandan kó o fẹ́ ọmọ ìjọ òun. Ah, tó bá gbé ẹnu ru condition bẹ́ẹ̀ yẹ ò kí ń ṣoore o. Tó bá jásí pé bẹ́ẹ̀ ni, tó bá jásí pé bẹ́ẹ̀ ni, ìyẹn ò kí ń ṣe oore. Ṣùgbọ́n èmi ò gbà pé bẹ́ẹ̀ ni. Èmi ni o, ẹlòmíì lè gbà pé bẹ́ẹ̀ ni o, àmì mi o, mo dẹ̀ ní right sópinion mi. Èmi ò gbà pé bẹ́ẹ̀ ni. Èmi ni o, ní ìsọwọ́ o, èmi ò gbà pé bẹ́ẹ̀ ni. Ìwọ lè gbà o, àmì èmi ò gbà, èmi ò gbà pé bẹ́ẹ̀ ni.
Fọwọ́ sí láti jẹ́ pé kí n lọ mú ìyàwó wá láti ta. Torí mo jẹ́ kó yí Àgbàlá Gabriel gbà náà lọ pé mo ní àfẹ́sọ́nà tí mò ń fẹ́ tẹ́lẹ̀.
Ah, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel láti jọ́ ìyá Àgbàlá Gabriel ò sọ̀rọ̀, ṣùgbọ́n eléyìí, ẹ̀yin tẹ́ bá súnmọ́ ìjọ, tẹ́ bá súnmọ́ Àgbàlá Gabriel, allegation ńlá leléyìí, allegation ńlá òun leléyìí pé Muyideen sọ pé òun sọ fún Àgbàlá Gabriel pé òun ní àfẹ́sọ́nà tóun fẹ́ lọ mú wá láti ta. Àgbàlá Gabriel sọ pé rárá, ò lè mú wá. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá súnmọ́ Àgbàlá Gabriel, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá já sí pé bẹ́ẹ̀ ni, dájúdájú Àgbàlá Gabriel fi ọmọ tó fẹ́ yóò fi set ẹ̀ up nìyẹn náà. Tó bá já sí pé bẹ́ẹ̀ ni, àwọn òṣòdodo ń bí báyìí, àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, ò bẹ̀rù Ọlọ́run.
Nù church lóye. So wọ́n dẹ̀ ní àwọn fọwọ́ sí kí mú ìyàwó kankan wá láti ta, pé inú church àwọn náà mo ti gbọ́dọ̀ mú ìyàwó tí máa fẹ́. So báyìí yẹn ṣe jẹ́ nìyẹn.
Now, ẹ ṣe ìgbà tí ẹbí yé wa lè ṣe wípé
Sorry, jẹ́ sáré correct àwọn kankan bẹ́ẹ̀ yẹn. Tágbàlá Gabriel bá tiẹ̀ wá sọ fún ẹ wípé inú church òun ló ti máa fẹ́ yàwó, in a Muslim way, lọ́dọ̀ àwọn tá a jẹ́ mùsùlùmí náà nísìn, àwọn míì wà tó já sí pé wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́, tí wọ́n jẹ́ ẹgbẹ́ oríṣiríṣi la ní nínú Islam. Àwọn míì sọ pé tó bá fẹ́ fi ọmọ iye ọmọ tó bá jẹ́ ọmọ member wa, òun ló máa fẹ́, member wa ló máa fẹ́. Kò sábúrú kankan nù yìí òun wá ẹni tó bá wù ẹ́ nínú member wa, tẹ́ bá fẹ́ràn ara yín, òun ni kò fẹ́. Kódà àwọn míì máa yarí débi wípé tó bá lọ fẹ́ ẹlòmíì tí ò sí lára member wọn, inú àwọn òbí yẹn ò ní dùn gẹ́gẹ́ bí ìlànà tiwọn. Àwọn gbàgbé tí ń jẹ́ ìfẹ́, wọ́n gbàgbé wípé feelings òun ló ṣe pàtàkì jù àti understanding.
Islam dẹ̀ sọ pé tá a bá fẹ́ fẹ́yàwó, nǹkan mẹ́rin la máa fi fẹ́yàwó. Torí nǹkan mẹ́rin àwọn èèyàn máa fẹ́yàwó. Limaliha, èèyàn máa fẹ́yàwó torí tó bá ní àrísìkí lọ́wọ́. Wali jamaliha, èèyàn máa fẹ́yàwó torí tó bá rẹwà, tó fine. Walidiniha, ẹ wal wal ẹ wal isabiha, èèyàn máa fẹ́yàwó torí tí ó bá ní family gidi, very good background. Walidiniha, èèyàn máa sì máa fẹ́yàwó torí ẹ̀sìn. Anabi sallallahu salam, anabi wa nífa alẹ́ kabisa ti dín ẹ̀sìn yẹn ló ṣe pàtàkì jù, torí ẹ̀sìn lèèyàn fi fẹ́yàwó. Tó bá fẹ́yàwó torí owó, tí ò bá lówó máa ń kọ́ sí wàá filẹ̀ ni. Tó bá fẹ́yàwó nítorí ó rẹwà, tí ìyàwó rẹ̀ bá fail ńkọ́? Tó bá fẹ́yàwó torí pé ó ní family background gidi láwọn ẹbí ẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ ńkọ́? Ṣùgbọ́n tó bá fẹ́yàwó torí tọ́lọ́run, tó fẹ́ torí ẹ̀sìn, tó fẹ́ torí ẹ̀sìn, tó fẹ́ torí tọ́lọ́run, ó sin lọ́run látara ẹ̀. Tí ò bá lówó mọ́ wá dúró tì í, tí ò rẹwà mọ́ wá dúró tì í, kò ní jásí pé torí ẹwà ló fi fẹ́ àbí torí owó ló fi fẹ́. Continue.
Tí ẹ fẹ́ ní Àgbàlá Gabriel, kí ni kókó tí ẹ fẹ́ wá bá aráyé sọ báyìí, àbí tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí ìyàwó yín yẹn? So ẹ jẹ́ ká gbọ́ kókó yẹn gẹ́gẹ́ tí ẹ fi wá.
Gbogbo àwọn eléyìí ilẹ̀ bá ti mú wá láti bẹ̀rẹ̀, kí ló fẹ́ sọ fún ìyàwó ẹ̀? Gbogbo eléyìí tẹ́ wọ́n á ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, sọ ti lẹ́nìkan tó ń fẹ́ rí, sọ ti lẹ́nìkan tó ń ṣe gbárí yẹn, ní tó torí ẹ̀ wá, mission ẹ̀ tó torí ẹ̀ wá báyìí, human right ni wípé kíyàwó mi máa padà bọ̀ ńlé, ẹ jẹ́ kíyàwó mi máa padà bọ̀, kíyàwó mi máa padà bọ̀. Ní tó torí ẹ̀ wá nìyẹn. Òun bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ bá lọ straight. Ó yá, continue. But ẹ bá lọ bẹ̀ straight, bó làwọn ṣe rí analysis.
Kókó tí mo fẹ́ kó yé ìyàwó mi wákàtí àti wọ̀nyí pé níwọ̀n ìgbà tí èmi ò ti kọ ìyàwó mi lẹ̀, tó bá jẹ́ pé nítòótọ́ ìyàwó mi sì nífẹ̀ẹ́ mi, tó sì ready láti máa fẹ́ mi nìṣó, anywhere tí mo bá gbé, ìyàwó mi gbọ́dọ̀ kó wá bá mi bẹ̀.
Confirm.
Tí mo fẹ́ báyìí ni pé kíyàwó mi kó kúrò ní àgbàlá lágbàlá kí ló ẹ̀ kó kúrò bẹ́ẹ̀, kó wá kó bá mi nínú ibi tí mo ń gbé báyìí, bó tiẹ̀ jẹ́ pé yàrá kan ni àbẹ́bọ̀, bó jẹ́ pé yàrá kan ni Kó gbé.
Ẹ máa gbọ́. Ṣé kìí ṣe tó gbé owó ìlera tiẹ̀ náà?
Ní sùúrù, ní sùúrù. Number one, èyí tó wá sọ yìí nísìn wípé kíyàwó ẹ̀ máa bọ̀, tó bá yẹ pé lóòótọ́ ìyàwó rẹ̀ bá nífẹ̀ẹ́ rẹ̀, ò kọ̀ ìyàwó rẹ̀. Ṣé ìyàwó rẹ̀ ò lẹ́bi ni? Ṣé Àgbàlá Gabriel ní bàbá ìyàwó rẹ̀ ni? Ṣé Àgbàlá Gabriel ò ní ìyá ìyàwó rẹ̀ ni? Ṣé o ò ní access sí family rẹ̀ kankan ni? Ah. Àbí lọ́jọ́ wedding yín, Àgbàlá Gabriel ló ṣe bàbá ìyàwó, òun ló ṣe ìyá ìyàwó? Èmi ò understand o, kò yé mi o. Ṣé Àgbàlá Gabriel sóun ló ṣe bàbá ìyàwó, sóun ló ṣe ìyá ìyàwó? Ẹbọ ní family, bàbá ìyàwó á wà, ìyá ìyàwó á wà náà. Ìyàwó tó ń pariwo yìí, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó yẹn gangan fúnra rẹ̀. Jákọ́ máa bá tiẹ̀, jákọ́ máa continue lé ìlọ́nà.
Ṣé àwọn nǹkan tí ó lè máa lò gẹ́gẹ́ bí ìyàwó?
Ẹ máa gbọ́ ọ̀yẹ́ ní interview yìí, script lélẹ́yìí.
Ìyàwó mi sì nífẹ̀ẹ́ mi, tó sì ready láti máa fẹ́ mi nìṣó, anywhere tí mo bá gbé, ìyàwó mi gbọ́dọ̀ kó wá bá mi bẹ̀. Tí mo fẹ́ báyìí ni pé kíyàwó mi kó kúrò ní àgbàlá lágbàlá kí ló ẹ̀ kó kúrò bẹ́ẹ̀, kó wá kó bá mi nínú ibi tí mo ń gbé báyìí, bó tiẹ̀ jẹ́ pé yàrá kan ni àbẹ́bọ̀, bó jẹ́ pé yàrá kan ni Kó gbé.
Ẹ máa gbọ́. Ṣé kìí ṣe owó ìlera tiẹ̀ náà gẹ́gẹ́ bí ìyàwó sọ́kọ?
Ẹ máa gbọ́.
Ṣé àwọn nǹkan tí ó lè máa lò gẹ́gẹ́ bí ìyàwó fún ìlú ilé tó wà bẹ́ẹ̀, àwọn domestic use?
Ẹ ṣe, mo dúpẹ́ gbogbo.
Muyideen ní bó ṣe yàrá kan ni. Ẹni tó interview sọ wípé ṣé gbogbo tó fẹ́ máa lò nù yàrá kan yẹn, tóbìnrin máa ń lò nù lé, bí abọ́, bí pot, bí gas cooker, bí nǹkan kan só ti wà ń bẹ̀? Script nìyí o sà, script nìyẹn. Ẹ̀yin ò nídìí àti máa béèrè pé gas cooker, nǹkan kan, gbogbo tóbìnrin lè máa lò nù lé, yóò nídìí àti máa béèrè yóò mọ́ sà. Èyàn ti ní yàrá kan, ó tẹ́ òun lọ́rùn kó máa bọ̀. Ah, ó ti tẹ́ òun lọ́rùn, ẹ jẹ́ kó máa bọ̀ nínú yàrá kan. Kí ló wá kan tí yí pẹ̀lú ṣé tí ó máa lò nínú ilé kó máa bọ̀? Ìdí ò bá máa rí kó máa lò nínú ilé, kò kà wá, kò dẹ̀ kàn yín. Ẹni tó nílé ti ní kíyàwó máa bọ̀.
Kẹ́yìn tó máa wá béèrè báwọn, ó jọ pé bóyá ẹ̀yà script yẹn ni, ó jọ bẹ́ẹ̀ ni o, pé ò ní bẹ́ẹ̀ ni o.
Nǹkan èlò tó wà bẹ́ẹ̀, gbogbo nǹkan tí ó máa tó máa jẹ́ ìrọ̀rùn fún, tó jẹ́ pé ó tó máa rọrùn, ìgbé ayé tó máa gbé bí tí mo gbé báyìí, torí ìgbé ayé tí mo gbé bí tí mo sùn nílé tí mo gbà báyìí, ìgbé ayé tó rọrùn fún mi ju ìgbé ayé tí mo gbé nígbà tí mo wà ní àgbà.
Point ńlá ló sọ yìí. Gbogbo ayé ti rí báyìí ni pé gbogbo ìgbà tó ń lò nù ilé tí wọ́n kọ́ fún ẹ yẹn, ìgbé ayé ìnira ni. Látara ọ̀rọ̀ tó sọ jáde ń sìn, gbogbo ìgbà tó ń lò nù ilé tí wọ́n gbogbo ayé dáwọ́ ẹ̀ fún ẹ yẹn tó gbé ń bẹ̀ yẹn, ìgbé ayé ìnira ni. Torí pé o sọ wípé ìgbé ayé tí ìyàwó rẹ̀ ó máa gbé nísìn yóò tún rọrùn ju ìgbà tó wà nù ilé tí wọ́n kọ́ fún ẹ lọ. Ẹ̀yin èèyàn, ẹja fi sáàrin, ẹja kíyèsí o. Ìgbé ayé tí ìyàwó máa gbé nílé tenant, ó rọrùn, ó máa rọrùn fún ojú ìgbé ayé tó ń gbé ìyàwó landlord lọ. Ọ̀rọ̀ wà láàrin yẹn o. Kí ló ní Muyideen lára inú ilé tí wọ́n kọ́ fún un? Kí ló ní lára inú ilé tí wọ́n kọ́ fún un? Nǹkan kan wà láàrin wọn. Ẹjọ́ ẹ̀yin ẹ̀yẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Kí ni ń bẹ láàrin Àgbàlá Gabriel àti ìyàwó Muyideen? Gẹ́gẹ́ bí Muyideen náà ṣe sọ́njọ́ kìíní àná pé Àgbàlá Gabriel ń bá ìyàwó òun sùn, àti ẹ̀gbọ́n yìí mọ́, ṣùgbọ́n kí ló ń lé Muyideen sánú léhùn? Ó yẹ ká mọ̀ ohun tó fà á. Kí ló fà á? According to àwọn ọ̀rọ̀ tá a gbọ́ tí Muyideen àti ìyàwó ẹ̀, tí Muyideen sọ lójú gbogbo ayé lọ́jọ́ náà wípé ìyàwó òun máa ń report òun fún Àgbàlá Gabriel, ìyàwó òun, Àgbàlá Gabriel jẹ́ kó ní freedom. Ìyàwó dẹ̀ jẹ́ kó yé yé gbogbo wa pé Àgbàlá Gabriel sọ jáde fún wa pé ìyàwó sọ pé Muyideen a máa ta tẹ́tẹ́, Muyideen a máa lọ mú nǹkan, Muyideen a máa lọ ta bàbá Ìjẹ̀bú nígbà náà lọ́hùn. Bọ̀tígbà tó ti di mùsùlùmí yìí, mo jẹ́rìí pé Muyideen wọn ò ní jẹ́ kó ta tẹ́tẹ́ mọ́. Nítorí ọ̀rọ̀ pamọ́ sáàrin yẹn gan o. Ọ̀rọ̀ pamọ́ sáàrin yẹn gan. Ẹ jẹ́ agbọ́rọ̀ yìí síwájú. Ọlágbára o.
Ìyàwó mi bá wá wá bá mi, ìgbé ayé tí ọmọ gbé ayé tó rọrùn.
Ẹ má sọ báyẹn. Ẹ má sọ báyẹn. Alàgbà, ẹ má sọ báyẹn.
Yes, sir.
Kí ni ìdí tí mo fi ní kẹ́ ẹ má sọ báyẹn? Pé odidi ilé lẹ́nu wà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀.
Bóò ni yàrá kan ó sì wá rọrùn ju odidi three bedroom flat àbí? Àbí kọ́ ni ilé tẹ̀ wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir, Two bedroom flat.
Tí gbogbo everything dẹ̀ wà bẹ́ẹ̀. Two bedroom ni.
Bẹ́ẹ̀.
Báwo ni yàrá kan ṣe lè rọrùn? Kí ló fà á tí yàrá kan fi rọrùn ju two bedroom flat tí wọ́n tẹ́ dìde kọ̀ fún yín Chelsea furnish everything?
Ẹ ṣe, mo dúpẹ́. Ìdí ẹ̀ tí yàrá kan tí mo
Question tí ẹni tó interview yìí tó béèrè yìí, script ni, script ni, àjọmọ̀ ni. According to bí mi ṣe rò ó, àjọmọ̀ ni. Mi ní bẹ́ẹ̀ ni o. According to bó ṣe jókòó sí ọkàn ti tèmi o, ó jọ bí àjọmọ̀ láàrin yín. Ẹ continue, àwa náà ń gbọ́.
Gbé tó fi rọrùn fún mi ju two bedroom flat tí mo gbé ní Àgbàlá Gabriel, tó fi tí yàrá kan tí mo gbé fi rọrùn ju two bedroom flat yẹn lọ ní wípé alákọ̀ọ́kọ́, kò sí mọ̀sùmọ́tọ̀, freedom wà fún mi.
Ṣé ẹ ti gbọ́ báyìí?
Kódà ìfẹ́ wà nínú ilé mi tí mo gbé yẹn gan, débi wípé kò sí tó kan bó ṣe jẹ́ face me and face me tó, kò sí tó kan yà.
Now you are talking. Freedom ò sí fún ẹ níbẹ̀ yẹn, kò wá sí másùmọ́tọ̀. Àgbàlá Gabriel ń ṣọ́ ẹ lọ́wọ́, ó ń ṣọ́ ẹ lẹ́sẹ̀. Àgbàlá Gabriel ń ṣọ́ ẹ lọ́wọ́, ó ń ṣọ́ ẹ lẹ́sẹ̀, ó ní freedom. But ibi tó ń gbé nísìnyí, bó ṣe jẹ́ face me and face you tó ní freedom, o lè jáde nígbà tó bá wùn ẹ́, o lè wọlé nígbà tó bá wùn ẹ́. Ìyàwó, ṣó ń gbọ́ o? Ìyàwó, ṣó ń gbọ́ o? Continue.
Kejì pẹ̀lú yàrá àtọ̀dọ̀ tèmi, everybody live life conveniently.
Freedom dẹ̀ ṣe pàtàkì.
Chairman, Ẹyẹ ṣe pọ̀ lójú ọ̀run tó abẹ́bọ̀, gbogbo ẹyẹ wọ́n ń fẹ́ láàkiri lójú ọ̀run débi pé wọn ò fa bá kúnra wọn.
Nǹkan tẹ́ fẹ́ sọ fún wa nípa Ẹ wà confident bẹ́ẹ̀ yẹn.
Confident.
Ẹ wà confident.
Ṣe gbọ́ báyìí? Ṣe gbọ́? Ẹyẹ pọ̀ lójú ọ̀run, wọn ò fapá gúnra wọn. Tí Muyideen báyìí wà ní Àgbàlá Gabriel vicinity, ẹyẹ ó máa fapá gúnra wọn, kò lè bára wọn mu, ẹyẹ ó máa fapá gúnra wọn. Muyideen ó ti make up mind ẹ̀ gan. Ẹyẹ ó máa fapá gúnra wọn. Tẹ́yẹ bá dẹ̀ ń fapá gúnra wọn, ẹyẹ ó máa tù yẹ́yẹ́. Tẹ́yẹ bá dẹ̀ ń tù yẹ́yẹ́, yóò máa jẹ́yẹ bọ́lá tókè. Bọ́tí ń sìn, Muyideen ti wà nílé táyé apá ẹyẹ ò ní fapá gúnra wọn, ẹyẹ ò dé fapá gúnra wọn bí tí Muyideen wà nísìn. Odidi ìràwọ̀ ńlá ni nílẹ̀ Yorùbá, ìràwọ̀ ńlá ni irú ẹni bẹ́ẹ̀. Wọn à ní jẹ́ kí ìràwọ̀ ẹ̀ kó jáde. Allahu Akbar. Ó ti yé wa o, ó ṣẹ̀ṣẹ̀ yé wa ni.
Kó wá bá mi.
Wá bá yín. So ajá sí pé gbogbo ayé náà ló ń gbọ́ yín báyìí nísìn.
Yes.
So àwọn tí ó wà fi ránṣẹ́ sí àwọn, ǹjẹ́ tí ẹ ti pèyàwó yín yàtọ̀ fún ọjọ́ tí ẹ kúrò ní Àgbàlá Gabriel tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n bá yín dá sí ibi tẹ́ dúró mẹ́tẹ́lẹ́ dúró, ǹjẹ́ tí ẹ ti fi ọjọ́ kan pèyàwó yín pé máa bọ̀ wá bá mi, ibi báyìí wà, kí ló ṣẹlẹ̀ láàrin yẹn?
Ẹ ṣe, mo dúpẹ́. Ìdí ẹ̀ tí mi ò fi pe nọ́mbà ìyàwó mi mọ́, torí mo ti pè é láìmọye ìgbà kó wá bá mi, wá kó bá mi ní yàrá tí mò ń gbé. Yàrá kan ní lóòótọ́, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ wà bẹ́ẹ̀.
Ìwọ ìyàwó, ọkọ rẹ pè ẹ́ ipe kó o máa bọ̀ wá fi yàrá kan tó ń gbé. Ó ló ń sọ jáde yìí náà wáyé tó gbé aago ẹ̀. Ṣó ò fẹ́ mọ́ ni? Ṣó ò fẹ́ mọ́ ni? Ah, ẹ ti ṣèyàwó, Àgbàlá Gabriel ti yọ̀ǹda yín. Èyí ẹ̀dẹ̀ ti gba yàrá kan ibi tá ẹyẹ òfin ní fi apá kara wọn. Wáyé tó o máa tẹ̀lé lọ, tó tún wá ń pè ẹ́ látijọ́ yẹn, tó tún wá dáhùn. Ìyàwó ní láti sọ̀rọ̀ sílẹ̀ yìí o. Kí ló dé? Kí ló fà á? Báko tí ẹ bá Gbàlá Gabriel náà. Ó dá mi lójú pé tó o bá ti kúrò níbẹ̀ yẹn, tó o bá ti lọ kó bá ìyẹn kú mẹ́nu ọ̀rọ̀ lélùkù tá a tún mẹ́nu tá a tún lọ sí human right fún wáyé tó takú síbẹ̀. Ọkọ rẹ sọ pé kó o máa bọ̀, bóun ò kọ́ ẹ́. Ẹ̀yìn yẹn jọ, mo lè má support mi pẹ̀lú nǹkan tí mo ń sọ yìí o. Wáyé tí ìyàwó takú síbẹ̀ tí ò lọ bá Muyideen? Why? Wọ́n ti lọ ṣe, wọ́n ṣe court wedding now. Why tó takú síbẹ̀ tí ò lọ bá Muyideen? Muyideen kò gbé abẹ́ gádà mọ́ nísìn. Muyideen kò súnlé àlàpà mọ́ nísìn. Muyideen ti ní yàrá kan tó dẹ̀ ní gbogbo nǹkan èlò obìnrin ti wà ń bẹ̀. Why tó takú sàgbàlá Gabriel? Ṣé bí court wedding lẹ́ṣẹ̀? Ìwọ gangan ló ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá Àgbàlá Gabriel báyìí. Bá kó ń bẹ́ẹ̀, wá lọ bọ́kọ ẹ, ẹyẹ dúdú máa ń bẹ láàrin yín. Ok, ọkọ tí wọ́n kọ́lé fún nísìn, ọkọ tí wọ́n kọ́lé fún, ọkọ tí kú òǹlé, olówó ò gbé bẹ̀ mọ́, ìwọ ìtakú síbẹ̀. Wọn lè yín jáde lé, ọkọ ti decide nínú ẹ̀mí ara ẹ̀ bóun ò gbé bẹ̀ mọ́ sẹ́. Wá dẹ̀ lọ kóba níbi tó bá wà. Báwo bẹ́ẹ̀ mi ṣe rò lọ́dọ̀ tètè, bó ṣe yẹ kó rí lọ́dọ̀ tèmi nìyẹn o. Ìyẹn lè má tẹ̀lé opinion mi lórí eléyìí o. Àmọ́ Islamically, number one, Muyideen, point of correction, you are a Muslim, ìyàwó ẹ̀ Christian ni.
Ẹni tó pè níyàwó ẹ̀ yìí, Kírísítẹ́nì ni. Ǹjẹ́ o ti bi ìyàwó rẹ pé ṣé yóò bẹ̀ ṣẹ̀sìn ẹ? Ọ̀rọ̀ wà lábẹ́ ẹ̀ gan o. Toró ń pariwo kíyàwó mi máa bọ̀, kíyàwó mi máa bọ̀, kíyàwó mi máa bọ̀. Ìwọ ti di mùsùlùmí. Ǹjẹ́ ìyàwó yìí ti agree pé òun ò bọ̀ ṣe Islam? Ìyàwó Kìrìsìtẹ́nì ni. Ìjà tó yẹ kó tiẹ̀ kọ́kọ́ jà gẹ́gẹ́ bí mùsùlùmí tó dà, gbogbo ọ̀nà ló gbúdọ̀ kọ́kọ́ wá. Ṣé bó láwọn ẹbí, èmi ti di mùsùlùmí o, sọ́mọ yín ò bá mi ṣe Islam. Sọ́mọ yìí ti agree pé òun ò bẹ̀ ṣẹ̀sìn ẹ, àbí yóò máa lọ ṣọ́ọ̀ṣì, ìwọ máa lọ mọ́ṣáláṣí? Ìjà ń tẹ́mi rò pé tó yẹ kó tiẹ̀ kọ́kọ́ já nìyẹn. Ìjà ń tẹ́mi rò tó yẹ kó kọ́kọ́ já nìyẹn. Court wedding lẹ́lọ nísìn, lẹ́lọ ṣe yìí. Court wedding lẹ́lọ ṣe yìí. Ẹ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ẹ̀sìn tí ń bẹ láàrin yín náà. Èmi ti di mùsùlùmí o, wàá bá mi máa ṣẹ̀sìn mi ní, àbí wàá máa tilé mi? Tíyàwó bá tiẹ̀ wá kó wá bẹ́ẹ̀, ṣé ìyàwó máa tilé rẹ lọ sí Àgbàlá Gabriel church ni? Torí mẹ́mbà Àgbàlá Gabriel ni. Àwọn àtàdẹ̀já afá àdẹ̀ lajúlẹ̀. Ah. Muyideen, eré yẹn ni o kọ́kọ́ lọ sáná. Ìmọ̀ràn ni o, o lè dánú, o lè má tẹ̀lé o.